A fool.
I'm not a fool, sir.
You think you can shoot anybody like that?
I'm not a I'm not a fool, sir.
You are a fool. You think you can shoot?
Thing was acquired legally.
Will you stop that?
And sir, you get the Sir, I'm an officer, I have integrity.
Will you stop that? Shut up your mouth, Will you get out?
I will not shut up. Sir, I won't shut up.
Ah, ó mà di wọ́wọ́wọ́, wèrè la fi wo wèrè láàrin mínísítà ilẹ̀ wa yun, Minister of FCT èèyàn làbújá, èèyàn Wike, òun àti ọmọọṣẹ́ ológun kan torúkọ rẹ̀ ń jẹ́ Yerima. Ah, wọ́n fi wèrè pọ́ọ̀tì ẹ̀ fúnra wọn. Kí ló ṣẹlẹ̀ gangan? Àti wípé sẹ́yìn ò lérò pé ó ṣeé ṣe kí wọ́n padà mú Yerima kí wọ́n tì mọ́ gbàgà pẹ̀lú tó bá èèyàn Wike, èèyàn mínísítà FCT, tó bá múlẹ̀ wá? Gbogbo àwọn ọmọ Nàìjíríà náà ti ń gbé kùndùsì fún èèyàn Yerima pẹ̀lú bó ṣe fèsì Wike tí ò wò pé kí ló fẹ́ dà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn o. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ tí wọ́n ló ṣẹlẹ̀, wọ́n ní pé àwọn ọmọọṣẹ́ ológun èèyàn tí wọ́n wà lórí ilẹ̀ kan tí wọ́n ń dáàbò bò, ṣùgbọ́n Wike lòun fẹ́ wọlé, wọ́n ní kò sáàyè, kò sí ní tó jọ. Ta lẹ́yìn support nínú tí Wike ṣe àti tí Yerima bó ṣe dúró tán pé láéláé, kò sí ní tó jọ, ẹ ò lè wọ̀ bí. Ó ṣeé ṣe kí wọ́n mú Yerima, àbí kí lè rò tí ẹ̀yin olùrọ̀ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọn lẹ́yìn, ẹ bá tẹ subscribe button sórí YouTube channel wa yìí. Kí lè rò tí yín? Ó ṣeé ṣe kí wọ́n mú Yerima o, ó ṣeé ṣe o. Kí lè rò tí yín?